Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ìbùkún Ọlọ́run tí ó ti pèsè ní Calvary yóò jẹ́ tiyín lórúkọ ńlá Jésù. Inú wa dùn wípé ẹ̀ ń darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ lóòrèkóòrè. Ó jẹ́ àkókò láti ọ̀dọ̀ Ọlọ́run láti jẹ́ alábàápín nínú àwọn ìbùkún tí Ọlọ́run ti pèsè sílẹ̀, pàápàá látòrí igi àgbélébùú. Àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run ń ṣe kò lóǹkà láàrin wa nínú GCK ojoojúmọ́ pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. Eléyìí kò tiẹ̀ já mọ́ nǹkan kan láàrin àwọn ènìyàn nínú òye àti ìmọ̀ wípé bí Ọlọ́run ṣe ń ṣe é. Nítorí ìdí èyí, ó jẹ́ ohun ìjìnlẹ̀ pàápàá jùlọ nítorí bí Ọlọ́run ti ń rìn nínú àwọn GCK tó kọjá. Lónìí, bí a ti múra láti gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún, ó dá mi lójú wípé ìwọ pẹ̀lú wàá rí ọwọ́ ńlá Ọlọ́run.
Bákan náà, ìyè àìnípẹ̀kun yóò jẹ́ tìrẹ. Ǹjẹ́ o gbọ́ ìtàn tí Jésù Kristi Olúwa sọ wípé alágbe sì kú, a sì sin, àwọn áńgẹ́lì sì wá, wọ́n sì gbé ọkàn rẹ̀ lọ sí òkàyà Ábúráhámù ní paradísè? Eléyìí ni ara ìbùkún ti Ábúráhámù lónìí yìí, bí Olúwa ṣe fagilé gbogbo ègún nínú ayé rẹ, tí ó sì wá fún ọ ní ìbùkún ti ayé yìí. Bákan náà yóò tó fún ọ ní ìbùkún ayérayé. Bó o ṣe jẹ́ ẹni ìbùkún nínú ayé níbí, nígbà tó bá wá rí kọjá lọ sí ọ̀run, wà tó jẹ́ ẹni ìbùkún níbẹ̀. Àwọn áńgẹ́lì yóò wá, wọn yóò gbé ọ lọ sí ọ̀run. Ìbùkún, ìbùkún lónìí, ìbùkún ní ọ̀la, ìbùkún títí di òpin ayé rẹ, ìbùkún nígbà tí o bá di ojú rẹ nínú ayé níhìn yìí, tó wá la ojú rẹ ní iwájú Ọlọ́run lọ́run títí ayérayé, wà jẹ́ ẹni ìbùkún lórúkọ Jésù. Gbogbo rẹ̀ nítorí wípé Kristi, ẹni tí ó ti ru ègún wa, ẹni tí ó ti mú ègún wa lọ ní báyìí wá wípé kí ìbùkún Ábúráhámù, Ọlọ́run ó ka Ábúráhámù sí ọ̀rẹ́ rẹ̀. Ìbùkún Ábúráhámù báyìí, Kristi yóò wá pè ọ́ ní ọ̀rẹ́ òun. Báyìí ohun gbogbo tí Kristi yóò ṣe fún ara rẹ̀, yóò ṣe fún ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú. Mo kí ọ káàbọ̀ lónìí sí òkàyà Kristi àti sínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún Ọlọ́run àti ìbùkún Ábúráhámù àti oore Ọlọ́run tí yóò wà títí láéláé nínú ayé rẹ látòní lọ lórúkọ Jésù. Ó sọ fún wa wípé kí ìbùkún Ábúráhámù kí ó lè wá, kí ó lè wá, yóò wá, yóò wá bọ̀ níbẹ̀ yẹn. Ìbùkún yóò dé ọ̀dọ̀ rẹ níbi tó wà yẹn. Ìwòsàn yóò tó ẹ̀ wá níbi tó wà. Ìgbàlà yóò dé ọ̀dọ̀ rẹ níbi tó wà yẹn. Kí ìbùkún Ábúráhámù kí ó lè wá, yóò ṣe àwárí rẹ níbikíbi tó o bá dúró sí lónìí lórúkọ Jésù.
Tí o bá ń dojúkọ làálàá tàbí làásìgbò kan, ìdánwò tàbí ìyíriwò kan, láti wá ìrànlọ́wọ́ lọ sí wá lọ sẹ́yìn, o ò nílò láti dára rẹ láàmú. Tí ó bá dàbí wípé Ọlọ́run kò tiẹ̀ dá ọ lóhùn rárá rárá, rántí wípé àkọsílẹ̀ wà wípé Ọlọ́run kì í gbàgbé ìlérí rẹ̀ rárá rárá bó ti wù kó rí. Láti ìran dé ìran, Ọlọ́run a máa bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Gẹ́gẹ́ bí orin 105 ẹsẹ̀ 8 bó ti mú un dá wa lójú.
Àlàáfíà nínú ọkàn yóò ṣẹlẹ̀, ìgbàlà yóò wá, ìsinmi nínú ọkàn rẹ yóò wá, ẹrù wúwo tó wà lórí rẹ yẹn, Olúwa yóò mú gbogbo rẹ̀ kúrò, yóò sọnù kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Yóò wá sórí gbogbo kèfèrí nípa Kristi Jésù, kí àwa kí ó lè gba ìlérí, ìlérí ìgbàlà, kí àwa kí ó lè gba ìlérí, ìlérí ìsọdọ̀tun pátápátá, kí àwa kí ó lè gba ìlérí, ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. Bí o ṣe ń gbàgbọ́ nínú Jésù Kristi Olúwa wa lónìí, tó yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ, tó yí padà kúrò lọ́dọ̀ Sátánì, tó yí padà kúrò nínú ejò láéláé nì, tó yí padà kúrò nínú gbogbo ìwà ibi rẹ àtẹ̀yìnwá, tó wá wá sọ́dọ̀ Kristi lónìí, ìbùkún ìgbàlà ó ti tọ̀ ẹ́ wá. Níbo ló wà? Yóò wá Sí orí ayé rẹ bó o ṣe ń pinnu pẹ̀lú ìgbàgbọ́ lónìí wípé Olúwa, báyìí tìrẹ ni mo jẹ́, mo ń retí ìgbàlà rẹ, mo jẹ́wọ́ ìgbàlà rẹ, mo gba ìgbàlà rẹ lónìí, pé bí o bá fi ẹnu rẹ jẹ́wọ́ tí o sì gbàgbọ́ nínú ọkàn rẹ wípé Kristi kú fún ọ ní orí igi àgbélébùú ní Calvary fún ìwọ gan ní pàtó, ó sì tún jí dìde, a ó gbà ọ́ là. Nítorí ọkàn ni a fi ń gbàgbọ́, pẹ̀lú ẹnu ni a sì fi ń ṣe ìjẹ́wọ́ sí ìgbàlà. Tìrẹ ni lónìí ní orúkọ Jésù. Ó fún ọ ní orí ọ̀fẹ́, okun, agbára láti má ṣe tẹ̀síwájú nínú ìwà ibi rẹ mọ́. Eléyìí ni ìgbàlà. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí bó ṣe dìde dúró, wàá nawọ́ rẹ sókè bí mo ṣe fún máa gbàdúrà, kó o gbàgbọ́ wípé àdúrà yìí fún ọ ní Bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí gbogbo àwọn èèyàn tí wọ́n ti finúfíndọ̀ jẹ́wọ́, tí wọ́n ti rí wípé àwọn kò gbé ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀, wọn gbégbé ayé òdodo, wọ́n gbé ìgbé ayé tó dára, wọ́n jẹ́ ẹlẹ́bi níwájú yín. Wọ́n wá fẹ́ yí padà kúrò nínú gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọn. Báyìí wọ́n fẹ́ kí Kristi àní Kristi nìkan kó jẹ́ olùgbàlà ayé àwọn. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtẹ̀yìnwá, ìhùwàsí ibi àtẹ̀yìnwá, ìgbé ayé ẹ̀ṣẹ̀ tẹ̀yìnwá, gbogbo rẹ̀ ti ré kọjá báyìí. Ìgbé ayé ọ̀tun kó wá sínú ayé wọn báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé agbára láti lè gbé ìgbé ayé tó yàtọ̀, ìgbé ayé òdodo, ìgbé ayé tó dùnmíra bọ́ pátápátá kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ fi fún gbogbo wọn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ mú iṣẹ́ ìgbàlà yìí ṣẹ nínú ayé wọn, kí ó bẹ̀rẹ̀ sí jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn wípé ẹ ti ṣe, kí gbogbo wọn máa gbàgbọ́ nínú yín, kí wọ́n má ṣe mú ojú wọn àtẹjúmọ́ wọn kúrò ní ọ̀dọ̀ yín mọ́. Olúwa, dúpẹ́ nítorí ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ rẹ sókè báyìí, ibikíbi tí o bá ti wá ní ìṣòro kíṣòro nínú àgọ́ ara rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìlérí tí ẹ ti ṣe fún wa. A dúpẹ́ nítorí ìdánilójú tí ẹ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìgbẹ́kẹ̀lé àti ìdánilójú tá a ní wípé bí a bá wo Jésù tí a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrúbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, a mọ̀ wípé yóò mú olókòlòkò lára dá tó gbójú sókè sí yín fún ìmúláradá. Torí náà Olúwa, mo gbàdúrà, ẹ fi ọwọ́ yín kan ẹnìkọ̀ọ̀kan, ẹ mọ́ iṣẹ́ ìyanu ìwòsàn yín tọ̀ wọ́n wá báyìí ní orúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín pé kí ẹ là, kí ẹ ríran báyìí lórúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ fún ọ là ní orúkọ Jésù. Ohunkóhun tó wú sínú àgọ́ ara rẹ bí ìjú, jáde ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun tó wù kó jẹ́, kó yẹ kó wà nínú àgọ́ ara yìí tó náà, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Ẹ̀yin tí ẹ ní ọgbẹ́ inú, ẹ gba ìwòsàn yín lórúkọ Jésù. Ìṣòro tó jẹ́ ti inú, ìrora kérora tó wà níbẹ̀, mo gbàdúrà wípé ọwọ́ Olúwa yóò kàn yín nísinsìnyí kí o gba ìmúláradá lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé ohun gbogbo tí àwọn èèyàn yín béèrè fún níhìn yìí lọ́hùn yẹn, níbikíbi tí a ti péjọpọ̀ tí wọ́n ti ń gbọ́ ohùn mi báyìí àti àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ fi agbára yín hàn, ẹ fi ìmúláradá yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì tú olúkúlùkù sílẹ̀ báyìí lórúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ Olúwa, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè wọn múlẹ̀ Olúwa. Bí a ó ṣe ṣe àmì tó kẹ́yìn báyìí, ẹ jẹ́ kí ìmúṣẹ àti ìfarahàn rẹ̀ kó wà. Olúwa, mo dúpẹ́.
Olúwa, ẹ ṣeun. A mọ̀ pé ẹ ti ṣe é, ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ wípé ẹ darapọ̀ pẹ̀lú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti jẹ́ alábùkún fún. Inú àwa pàápàá dùn wípé ẹ̀ ń kóra jọpọ̀ lóòrèkóòrè pẹ̀lú wa nínú ìsopọ̀ yìí. Bákan náà la ń fi àkókò yìí rọ̀ yín wípé ẹ máa darapọ̀ pẹ̀lú wa, ẹ sì lè ní àǹfààní àti ní ìsopọ̀ pẹ̀lú wa lórí ìkànnì yìí tó wà nísàlẹ̀ yìí, www.dclm.org/connect. Bí a ti ní àsopọ̀ pẹ̀lú wa yìí, inú Ọlọ́run dùn, inú àwa náà ń dùn láti rí i pé à ń jùmọ̀ fi ọwọ́ kọ́wọ́ lọ sí ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ kí eléyìí kó wà lọ́kàn yín láti darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́ láyìíká, kẹ́ sì jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bákan náà la fẹ́ fi tó yín létí nípa GCK èyí tí ń bọ̀, ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì èyí tí ń bọ̀ yìí. Ó dá mi lójú wípé àgbọ̀n ọ̀gbẹ́ ìbùkún, ọ̀pọ̀ yanturu ìbùkún lọ́lọ́run ti pèsè sílẹ̀. Bí o ti ń múra tó ń pe ará àti ọ̀rẹ́ láti jẹ́ olùkópa níbẹ̀, ó dá mi lójú wípé ìbùkún tiẹ̀ kò ní í fò ọ́ ru. Kí Olúwa Ọlọ́run kó bùkún fún ọ. Ẹ ṣeun púpọ̀.